Ṣé lóòótọ́ ni pé wọ́n ti mú Omoyele Sowore? Wọn ò mú Sowore o. Omoyele Sowore dúró lórí pé protest tó máa ṣẹlẹ̀ ní August 1 yìí yóò wáyé láti dẹ́kun ìṣèjọba bálabàla, kí ìtẹ̀síwájú lè wà nílẹ̀ Nàìjíríà, kébi lè tán, kí ọ̀wọ́ngógó nǹkan lè tán. Ọ̀nà wo ni Sowore ní protest yìí máa gbà dẹ́kun ìwà ìbàjẹ́, tó máa dẹ́kun ebi àti ìwà òjèlú ńlẹ̀ Nàìjíríà? Ọ̀nà wo ló láwọn máa gbé gbà? Ó sọ̀rọ̀ lórí rédíò kan. Báwo ló ṣe máa jẹ́ gangan tí ọ̀rọ̀ yìí ò ní di wàhálà pẹ̀lú àwọn ọlọ́pàá? Kí ni Sowore sọ nípa gbogbo ìwà ìbàjẹ́ àti ọ̀jẹ̀lú tó ń ṣẹlẹ̀ tó sọ Nàìjíríà di bó ṣe dà báyìí? Nínú ìròyìn Sahara Reporters tí Sowore náà fúnra ẹ̀ ló ti sọ pé àti kékeré ni wọ́n ti máa ń fi ẹ̀rù ìjà àti wàhálà dẹ́rùba àwọn tó bá fẹ́ ṣe ìwọ́de. Ọ̀rọ̀ yìí débi pé Sowore kàn sí gbogbo àwọn Christian káàkiri ilẹ̀ Nàìjíríà láti darapọ̀ mọ́ ìwọ́de tí yóò ṣẹlẹ̀ ní August 1. Ẹ gbọ́ ohun tó sọ nípa protest tó máa ṣẹlẹ̀ ní August 1 tí àwọn èèyàn ti ń múra sílẹ̀ fún. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
It's a end bad governance.
Okay.
How's that difficult to understand? That people want to end people engaging in corruption, people who are incapacitated, who are running the country, people who are engaging in malfeasance.
How
How's that a problem? If you then say that, well, it means that people who are operating these bad things are going to run, what is wrong with that?
So what's the end game? I mean, how will you end? When at what point you get to?
The end game is to end a regime of corruption that has introduced perpetrated crimes against Nigerian people, have introduced poverty, unemployment, insecurity, the people that made it impossible for you to have a salary that could take you home after you work for 30 days. And they themselves are buying presidential jets at hundred million dollars that's going to be delivered in weeks from now.
Ọ̀rọ̀ protest yìí dẹ̀ wá lágbára báyìí o. Ọlọ́run kó ṣàánú Nàìjíríà.
The people who are earning 25 million naira per month without doing anything at the National Assembly, who have just gone now on 7 weeks break. Own country.
How do you intend to end this bad government? Is it by going to you know?
The people are going to march on bad governance, starting from August 1st. Is that too difficult to understand?
So
We are marching on. We are marching on our problems.
how will it be ended?
Nationwide.
Yeah, but the aim is to end bad governance. So how will it be ended? At what point will it get to say, okay, yes, we've ended bad governance?
When the people win.
Báwo lọ̀rọ̀ protest yìí ṣe máa wá jẹ́ pẹ̀lú bí wọ́n ṣe ní Sowore ò sí nílùú, pé kò sí nílẹ̀ Nàìjíríà, pẹ̀lú ọba ló wà? Bó tiẹ̀ jẹ́ pé ó ṣàlàyé pé àìsí ńlé òun àbí àìsí ńlẹ̀ Nàìjíríà kò dá protest dúró. Ó wá jẹ́ kó yé àwọn èèyàn pé kì í ṣòun lòun máa kọ́kọ́ darí protest láti ìlú òyìnbó, pé kì í ṣe nítorí ẹ̀rù lòun ṣe sá pé bóyá kán má bàa arrest òun ní rárá o. Kódà ó fi àpẹẹrẹ sílẹ̀ pé àwọn èèyàn pọ̀ lóríṣiríṣi tó jẹ́ pé àwọn náà wọ́n ti darí protest láti ìlú ọba. Ó wá jẹ́ kó yé àwọn èèyàn pé ọ̀rọ̀ tó múyán lórí wà pẹ̀lú àwọn agbófinró láti rí pé kò sí wàhálà, bẹ́ẹ̀ ni kò sí kọ́nú kọ́ kankan. Ìdánilójú sì wà pé kì í ṣe gbogbo èèyàn náà ló máa jáde fún ìwọ́de August 1, nítorí ẹ̀rù kíjà má bàa ṣẹlẹ̀, kí gbọ́n mi sí omi ò tó, kí wọ́n má bàa ṣàwọn èèyàn léṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn wa, pẹ̀lú gbogbo eléyìí tẹ́ ẹ gbọ́ tí Sowore ti sọ yìí, kí lè ròyìn nípa ọ̀rọ̀ protest tó fẹ́ ṣẹlẹ̀ ní August 1 yìí? Kí làmọ̀ràn yín? Ẹ drop comment. Remember to like, share and follow us. Thanks for watching.